Jẹ́ kódò ọdẹ ó gbẹ. Ẹ má jẹ́ kódò ọdẹ ó gbẹ, má má jẹ́ kódò ọdẹ ó gbẹ o. Ilé eku là ń bèrè eku, ilé ẹyẹ là ń bèrè ẹyẹ, pàlàpàlà là ń bèrè àjàò. Ẹ má má jẹ́ kódò ọdẹ ó gbẹ. Lákàáyé ẹ̀rù rẹ̀ ń bà mí o, Ògún làkàyé ẹ̀rù rẹ̀ ń bà mí yé, Ògún làkàyé tótó làkàyé. Ẹ̀rù ń bà mí kó bá mi ṣètọ́jú ọmọ mi. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, Ògún làkàyé. Ẹ̀rù rẹ̀ ń bà mí yé, Ògún làkàyé tótó làkàyé. Ẹ̀rù ń bà mí kó bá mi ṣètọ́jú ọmọ mi. Làkàyé ẹ̀rù rẹ̀ ń bà mí o, Ògún làkàyé. Ẹ̀rù rẹ̀ ń bà mí yé, Ògún làkàyé tótó làkàyé. Ẹ̀rù ń bà mí kó bá mi ṣètọ́jú ọmọ mi. Ń bà mí o, Ògún làkàyé o. Ẹ̀rù rẹ̀ ń bà mí yé, Ògún làkàyé tótó làkàyé. Ẹ̀rù ń bà mí kó bá mi ṣètọ́jú ọmọ mi.
Lákàáyé, ọjọ́ tí ọ̀kan lórúkọ arúmọlẹ̀ bọ̀ wá sí kọ̀lé ayé. Ìwọ Ògún ló nílànà gbogbo wọn. Ògún lànà owó, Ògún lànà ọlá, Ògún lànà iyì, Ògún lànà ẹ̀yẹ fún gbogbo ọmọ ìlú Ọ̀tà, fún gbogbo ọlọ́jà àgbáńlá ayé. Ògún oníjà àríjà tó ń wẹ̀dọ̀rọ̀ mú wọn kò kétí jẹ́ tútù má bì.
Ògún onílé ọkọ mi ẹdun olúri. Oríkodò tírú tó jò tẹrù. Ògún ọ̀fẹ́ lọ́dẹ òfọ́dàlẹ̀. Ògún ọ̀fẹ́ kọ́dẹ méjì ìdóbi ìnara wọn. Ẹni bá gúnyán ní odó tó yàrá kan tó gúnlẹ̀. Bí roka roka bá roka lọ́dẹ tó yàrá kan tó gúnlẹ̀. Àwọn síwé ẹni àwọn dìdìrì èèyàn. Wọ́n ní bògún bá ń loko, àwọn sì máa lodò. Wọ́n ọmọ kóṣà tí ń gbalé tí ń gbòdò lè kòkòkì lọ́wọ́ ẹni àwẹ́ máa bọ̀rọ̀ ẹ̀ bọ̀.
Ilé o, èjì wáńdé o, ire o, ire mọ̀gún ọmọ rẹ̀ lẹ́pẹ̀, èjì wáńdé o, ará alágbẹ̀dẹ, ọmọ awórí túri lọ, sàdàdà mọ̀rọ̀ bẹ̀rẹ̀, ìbá tètè gbọ́jú dáyé, ọmọ alágbẹ̀dẹ ni má máa ṣe, bí ìfiná, alágbẹ̀dẹ máa pẹ́ mo ṣeun, bí ìfiná, alágbẹ̀dẹ máa pẹ́ mo ṣeun, fínà fínà fínà, ìyá mẹ́rọ̀nù lágbẹ̀dẹ, màdàmàdèsì, ará lòlò, ẹ wá wòrè, tí mo bá mulẹ̀ tí ò dání, àyíkú etí ọgbọ́n mòrò tó nídìí rè.
Ògún tó lórìṣà ọdẹ, Ògún tó lórìṣà ẹ̀rẹ́ pọ̀gò tó lórìṣà kórè o. Ẹni bá pọ̀gò tó lórìṣà kórè o. Ẹni bá pọ̀gò tó lórìṣà ọdẹ. Ẹni bá pọ̀gò tó lórìṣà kórè o.
Wọ́n wá ní sọdẹ ilé ayé o. Olúpẹ̀lẹ́ ní sọdẹ òde ọ̀run. Àwọn méjèèjì ní sọdẹ rìn papọ̀. Ọ̀ṣọ́ọ̀sì orógun jígọ̀lẹ̀ lórúkọ tóbìnrin Ògún jẹ́. Ó bá wọn dọ́dẹ sílẹ̀ bẹ́ẹ̀ ni ò lè ṣọdẹ lápá bẹ́ẹ̀. Bàbá ní parọ́, bàbá mi, èjì ntọ́lá lálágbẹ̀dẹ àkọ́kọ́.
Lọ́rọ̀ fẹ́ jẹ́ Ògún oníjà ìríjà tó wẹ̀dù olúri. Gbogbo ọmọ onímọ̀rúwá lápapọ̀ gbogbo yìí mo kí o. Ògún oníjà ìríjà tó wẹ̀dù olúri. Ẹ̀yin ọmọ rẹ̀ mọ̀gún ọmọ àrọ̀ lẹ́pẹ̀.
Èjì wà ń dé o. Ìrẹ́mọ̀gún àmàrà lẹ́pẹ̀. Irin márùn-ún òjòyè lágbẹ̀dẹ. Ẹ̀mújọlúkọ̀tù. Ewìrí jajagunà. Àpọ̀mọ́lẹ̀ ìtọ̀kápára. Ọmọ rí owú. Lámúfìjọ̀yà lóde wọn. Ẹ sì tún máa gbọ́dọ̀ kù bẹ́rẹ̀ bá ń lọ síwájú.
Ògùn jayó, Ògùn jayó, Ògùn jayó, ebi owó ní pa mí o. Ògùn jẹ́ kí yóò ebi ajé ní pa mí o. Ògùn jẹ́ kí yóò ebi owó ní pa mí o. Ògùn jẹ́ kí yóò ebi ajé ní pa mí o.
Ọlá ọkọ̀ mi rìn tẹ́rẹ́, ọkọ̀ mi tí ì rìn tààrà, bàálù mi fò bàgẹ́ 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 bàgẹ́, ọbalẹ̀ sáàfin ọba, ọba Ali Akeem ọdún ẹ̀rọ tèmi nìkan ṣo, ọba olùkọ̀tún ọ̀tà. Torí ìbàlọ́ rẹ jẹ́ kí ayé yẹ mí o. Kábíyèsí ọba òsì ń kọ́. Ọba Síkírù Adébẹ̀rẹ̀ mọ́tọ́raṣọ. Mo rí bàlọ́ rẹ. Ọba Clement mi kọ́ oníjànà tìlú Ìjànà. Torí ẹ̀bẹ̀ ọdún rẹ. Ọba Wàdúdú Dẹ̀yìndé mi kọ́. Oríjó láṣẹ pọ́jù bàbá láàrẹ lọ. Mo rí ọba Adéyẹmí o. Dáńlẹ́gẹ́ lọ́ba tí a rí tí a kápọ̀ lápò. Dáńlẹ́gẹ́ lọ́ba tí a rí tí a kápọ̀ lápò. Adéyẹmí lọ́ba tí a rí tí a kápátá lórí àpáta. Lásìkò láńlẹ́gẹ́, ìwọ̀n tuntun ó tún wọ̀lú Ọ̀tà wá. Lásìkò láńlẹ́gẹ́ làgbà deputy governor Ògùn State sí ìlú Ọ̀tà. Lásìkò láńlẹ́gẹ́ lágbọba mẹ́rin torígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ọ̀tà. Lásìkò láńlẹ́gẹ́ olóyè eégún tún di púpọ̀ láwùjọ tiwa. Láńlẹ́gẹ́ o, àlògbó owó fún ẹ, àdẹ̀pẹ́ ọ̀pá, orí òjò òṣọlẹ̀ bàbá rẹ pẹ́kọ́rin kése. Ìgbà tí dùn yí Ọlọ́run ò ní jó tán láyé.
Ẹ ṣe ẹ máa ké sí gbólóhùn mi dáadáa, bàbá Ṣàgàrà. Mílẹ́mílẹ́ máa ké sí gbólóhùn mi dáadáa. Owó bàbá Fàtáyì. Gbórí ẹgbẹ́ sàn ẹ, pápá ẹ, bàbá ń bọ̀. Ṣé bí wọ́n mọ̀ pé fàbí báyẹn ká? Ọmọ bá o, òyédè o. Máa ké sí gbólóhùn mi dáadáa. Ó ṣọmọ bá ṣọ̀kí ìbọn. Ògbé ológbòjò ní bájídé ọmọ adélé tejiteji òjò lánàá mi wẹ̀lẹ̀ ṣàlẹ̀ àròdú o. Bámi tọ́jú àbúrò rẹ, ọmọ ọba múrí o. Òyédè máa ké sí gbólóhùn mi dáadáa. Aládó gbogbo ojú òre o, aládó fẹsẹ̀ kanlẹ̀. Ẹgbẹ́ máa ké sí gbólóhùn mi dáadáa.
Alhaji Taiwo Àbátan, Big Mighty, Ifá ojú ọrẹ, jẹ́ máa gbọ́ fàṣà mi, ṣètọ́jú Kasimu mi, Alhaji Kasimu Ọ̀rẹ́gùn, Opera Super, ọmọ ọlọ́rẹ̀gùn mọ́jò, kò bàjẹ́ lórí àwọn àgbà, kò ní bàjẹ́ lọ́tẹ̀ ẹ̀ tìyẹ. Kàbírù mi kọ́ ọmọ ọdún sí, olú ọmọ gbogbo orúba, gbogbo yín pátá mo kí mi ò lọ́lọ́dì kankan. Ọmọ ọba ń kọ́, ọmọ ọba Ṣàmsídìní mi ò, olórí ẹbí gbogbo Mògúrò family, mo rí ẹbẹ̀ mo dá lé, kò bàjẹ́ lórí àwọn àgbà, kò ní bàjẹ́ lọ́tẹ̀ ẹ̀tẹ̀ yín. Ọmọ ọba ló tà sí ń kọ́, ọmọ ògún àgọ́gbọ́ àgbà yíkítí, onígbàwọ́ mi ni, akọni níjó ogún lé, òṣè okú àdúró tì mí, ìwọ lọmọ lọmọ nílò gbàṣòwò, ọmọ aṣolú ń bọ́ bàtàn, ọmọ arígbálábòmí ẹ̀kúṣèrè, ọmọ àgbàbọ̀yẹ̀yẹ ni bàbá yín jẹ́.
Oya bá mi wẹ̀ o, lákàáyé bá mi wẹ̀, màmá bá mi jà o. Ọlákàáyé bá mi wẹ̀ o, màmá bá mi jà o. Ọlákàáyé bá mi wẹ̀ o, màmá bá mi jà o. Lákàáyé bá mi wẹ̀ o, màmá bá mi jà o. Ògún lákàáyé bá mi wẹ̀, màmá bá mi jà o. Lákàáyé bá mi wẹ̀ o, màmá bá mi jà o. Ọlákàáyé bá mi wẹ̀, màmá bá mi jà o. Ọlákàáyé bá mi wẹ̀ o, màmá bá mi jà o.
Mo fẹ́ lọ sí ìlógbò ẹlẹ́gbàá kí n lọ kí wọn. Gbogbo ọmọ Bọ́ìsì ẹ̀lú. Gbogbo yín mo kí, mi ò lólòdì kankan. Má jẹ́ ó bàjẹ́. Ọmọ bọ́ìsì ẹ̀lú. Mo kí ẹ bẹ̀ odúró ọmọ gbọ́lá hàn. Ọmọ bọ́ìsì ẹ̀lú. Gbogbo yín mo kí, mi ò lólòdì kankan. Onísàfaramọ́ tí ń kọ́. Gbogbo yín mo kí, mi ò lólòdì kankan. Ààrẹ gbogbo Lagos State, kò bàjẹ́ lórí àwọn àgbà, kò ní bàjẹ́ lọ́tẹ̀ẹ́ tìyẹ lágbára Ọlọ́run. Yusufu máníjà ń kọ́. Ọmọ orí adé àdínkù ara láwẹ̀. Orí mo wẹ̀ ń wẹ̀ṣẹ̀ àyà mo wẹ̀ mú òwe kankan. Ẹ má pẹ̀lú oníláwẹ̀ làbí erí mọ́. Ẹ̀rọ oníláwẹ̀ wọn á sì máa taṣẹ ìwọ̀fọ́ abẹ wọn á sì máa ta kọ̀kọ̀. Ara láwẹ̀ ẹ̀ ń kọ́. Ọmọ wọn yẹlé ọmọ ògún yẹ̀dí òtòṣì òye ọmọ èèyàn. Òtòṣì ò bá ṣubú lọ́jà wọn afẹ́ rírí bọ́mọ olówó ló ṣubú ariwo ẹ̀kú àtà.
Ẹ máa ké sí gbólóhùn mi dáadáa. Ó di inú ilé bàbá mi Ifá o. Máa ké sí gbólóhùn mi agbẹjọ́ lábọ̀ fá o. Ifá tún jí o, àfùwàpẹ́. Owó bàbá Fálétí o. Máa gbọ́rọ̀ ẹnu mi onífádé àwẹ̀ ní ọmọ ògbéyàtẹ̀. Bámi tọ́jú bàbá mi. Ifá ní ikọ̀ Ifá ṣọlá o. Àṣọwọ́ nílògbò ọmọ adigbálàbò mi ẹ̀kú ṣèrè. Ọmọ oníṣàṣùn 16. Mo kí ẹ níbẹ̀ odúróore. Ẹ bá mi tọ́jú bàbá mi o. Àríbádélé o. Olúwo gbogbo ìjú. Sọ́mẹ́lá àlàáfíà rẹ̀ bá mi kí. Aláṣẹ Mákindé. Lọ́kùn industry. Àtàjèrè ló máa tà. Onírèlẹ̀ ó máa ga.
Abilé jòrò o, adélébọ̀ tí tọ́lé, ọkọ̀ ẹ̀mú kan mọ́ra ni, bó bá ṣe pèsè tàwa ni, á ránṣẹ́ sí bàbá ẹ̀kọ́ wa mòye nífọwọ́rọ̀jà kórè mọ̀, ẹ bá ń ṣàlàyé ẹ̀kára yóò gbọ́.
Ogun màmá járí ṣoṣo, ogun màmá járí ṣoṣo, ogun màmá járí ṣoṣo, ogun màmá járí ṣoṣo, ẹni wá ṣoṣo àrí ṣoṣo, ẹni tó bá wá ṣoṣo àrí ṣoṣo. Óyá ogun màmá járí kú aya o, ogun màmá járí kú ọkọ, ogun màmá járí kú ọmọ o, ogun màmá járí ṣo, ẹni wá ṣoṣo àrí ṣoṣo.
Wọ́n pè é bí ológun ẹrú. Ìfáwà ìdì. Mo rí yẹn bẹ̀ odúró re. Ifá ọmọ wọn nílògbò ẹlẹ́gba gbogbo ìmọ̀kí. Sùlàìmọ́nà mi ikọ́ ọmọ bọ́ìsì ẹ̀lú. Mo kí yín, mi ò lólòdì kankan. Gbogbo tẹ̀síwájú ọ̀jẹ̀ ọ̀tà. Mo rí yín ibẹ̀ ẹ̀dúró re. Kò nítorí ẹ̀yin bàjẹ́ àwa aláwo níṣe. Kò bàjẹ́ lọ́wọ́ àwọn àgbà. Eré ọ̀jẹ̀ yóò ní bàjẹ́ lọ́tẹ̀ ẹ̀ta wa o.
Abẹ́ èsúrú.